Èyí ni bí wọ́n ṣe ṣẹ̀yẹ ìkẹyìn fún Akérèdọ́lù nìbàdàn. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ńláńlá ni wọ́n péjú pésẹ̀ síbi tí wọ́n ti ṣe ayẹyẹ àṣálẹ́ ìbu ọlá fún àti ètò orin onígbàgbọ́ tí wọ́n ṣètò rẹ̀ gẹ́gẹ́ bí ìmọrírì fún gómìnà àná nípìnlẹ̀ Ondo, Olóògbé Olúwarótìmí Akérèdọ́lù, lójúkò Jọ̀gọ́ọ̀ nílùú Ìbàdàn nípìnlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ogúnjọ́ oṣù kejì ọdún 2024 tá a wà yìí. Lára àwọn tó sọ̀rọ̀ arò níbi ètò ẹ̀yẹ ìkẹyìn tí wọ́n ṣe ọ̀hún láti rí gómìnà tẹ́lẹ̀ rí nípìnlẹ̀ Èkìtì, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, ẹni tó júwe Àkẹ́tì gẹ́gẹ́ bí ọ̀gágun àgbà tó ń dáàbò bo gbogbo àwọn aláìlágbára lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn Nàìjíríà. Ó ní akitiyan Akérèdọ́lù lórí dídá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ ti wá dohun tó jẹ́ ìtẹ́wọ́gbà níbi gbogbo láì fi ẹ̀yà tàbí ti òṣèlú ṣe mọ́. Fáyẹmí ní ohun tó dùn mọ́ ọ̀rẹ́ òun Àkẹ́tì nínú jùlọ ní àǹfààní ńlá tó ní láti lè ṣiṣẹ́ sin àwọn èèyàn rẹ̀, kíkọ́ àti gbígbé ìṣọ̀kan ró tí kì í sì fi igbá kan bọ ọ̀kan nínú níbi ká sọ òdodo ọ̀rọ̀. Abẹnugan lẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ondo, Ọ̀nàrẹ́bù Ọlámídé Ọládèjì, nínú ọ̀rọ̀ ìwúrí tirẹ̀ ní títí ayé làwọn èèyàn ìpínlẹ̀ Ondo yóò fi máa rántí Àkẹ́tì fún iṣẹ́ ribiribi tó ṣe láàrin ọdún bíi 6 tó fi wà lórí àlééfà gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ondo. Lára àwọn tó tún wà ní ìkàlẹ̀ níbi ètò ọ̀hún láti rí gómìnà ìpínlẹ̀ Ondo, Ọ̀nàrẹ́bù Lucky Orímisàn Ayédàtiwa, Débọ̀ Ògúndòyìn àti ìyàwó rẹ̀ Bísí Fáyẹmí, alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nípìnlẹ̀ Ondo, Adé Adétìmẹ́yìn àtàwọn ọmọ ìgbìmọ̀ àṣejọba tí Àkẹ́tì yàn kó tóó kú. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.